Kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì. Lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.
Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ dára. Ògo ni fún orúkọ yín nítorí pé ẹ fún wa ní irú àsìkò bíi eléyìí. A dúpẹ́ nítorí pé ìdánilẹ́kọ̀ọ́ jíjẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́ ẹ̀ ń kọ́ wa, ẹ̀ dẹ̀ máa kọ́ wa, yóò dẹ̀ máa yé wa. Àfògo fún yín, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ètò yìí, tí ẹ̀ ń wo ètò yìí, mo gbàdúrà pé èrè ọmọ ẹ̀yìn, èrè jíjẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́, ẹ rí jẹ lórúkọ Jésù. Ọ̀nà là fún ilẹ̀kùn ó ṣí, Ọlọ́run ó fààyè gbà yín lórúkọ Jésù Olúwa wa. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i pé ẹ kú ọjọ́ mẹ́ta kan. Mo dẹ̀ gbàdúrà pé Olúwa tí máa ń dáni lóhùn, tí máa ń fààyè gbani, tí máa ń tini lẹ́yìn, yóò ti gbogbo yín lẹ́yìn lórúkọ Jésù. Ẹ̀yin tí ẹ ti ń bá wa lọ nínú ẹ̀kọ́ jíjẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́, mo mọ̀ pé ẹ̀ ń rí nǹkan kan mú bẹ̀. Mo dẹ̀ fẹ́ kí ẹ máa bá mi share program yìí sí gbogbo àwọn olólùfẹ́ yín lórí WhatsApp yín. Ẹ máa bá mi share rẹ̀. Bákan náà, ẹ máa subscribe lórí channel yìí, Sẹ̀lẹ́ Gospel lórí YouTube. Ẹ máa bá mi subscribe síbẹ̀, ẹ dẹ̀ máa tẹ love, nítorí pé bí ẹ bá ṣe ń ṣe eléyìí, Ọlọ́run tí máa ń dá yín lóhùn yóò dá yín lóhùn. Ọlọ́run ó dá sọ̀rọ̀ tẹ̀yìn fúnra yín, Ọlọ́run ó dẹ̀ fààyè gbà yín. Gbogbo ohun tó le yóò di dídẹ̀. Gbogbo ohun tí ọ̀tá dẹ̀ ń ṣe tó fi ń gbà wá, tó fi ń já wá gbà lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ó ba iṣẹ́ ọ̀tá jẹ́ lórí yín àti lórí ọmọ yín. Lónìí, à ń gbọ́rọ̀ lórí jíjẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́. A gbọ́dọ̀ mọ ọmọ ẹ̀yìn ẹni tí a ṣe, ọmọ ẹ̀yìn tá a lò ṣe. Tó bá jẹ́ ọmọ ẹ̀yìn Olúwa, ǹjẹ́ o dá Ọlọ́run mọ̀? Ǹjẹ́ o mọ Ọlọ́run? Ǹjẹ́ o mọ agbára rẹ̀? Ǹjẹ́ o mọ òtítọ́ rẹ̀? Tó bá jẹ́ ọmọ ẹ̀yìn Ọlọ́run, ǹjẹ́ o mọ títóbi rẹ̀? Ǹjẹ́ o mọ ògo àti ayọ̀ rẹ̀? Ọmọ ẹ̀yìn tòótọ́. Ẹ jẹ́ ká wo Bíbélì wa. Ìhìnrere Jòhánù orí 14, orí 14. Ìhìnrere Jòhánù orí 14. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ ìkíní níbẹ̀. Ìhìnrere Jòhánù orí 14, ẹsẹ̀ ìkíní. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín ó dàrú. Ẹ gbọ́ Ọlọ́run gbọ́. Ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ní ń bẹ níbẹ̀. Èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ó pèsè àyè sílẹ̀ fún yín. Ẹ ti rí báyìí. Àwọn tí Ọlọ́run bá sọ̀rọ̀ bí ni àwọn ọmọ ẹ̀yìn tòótọ́, pé kí wọ́n má sì jẹ́ kí ọkàn wọn ó dàrú, kí wọ́n súnmọ́ Ọlọ́run, kí wọ́n wọ Ọlọ́run, kí wọ́n mọ̀ pé Olúwa ń bẹ láàyè, kí wọ́n mọ̀ pé àwọn ní baba kan tó lè gbani, tó lè yọni, tó lè ranni lọ́wọ́. Ìgbà tí Jésù bá ń sọ̀rọ̀ bí eléyìí, ó ń bá àwọn ọmọ ẹ̀yìn tòótọ́ sọ̀rọ̀, àwọn àtẹ̀lé tó dára. Ìgbà tó bá ń sọ nípa àtẹ̀lé, a máa sọ nípa àwọn tí wọ́n fi ara wọn fún Ọlọ́run, tí wọ́n fi ọkàn wọn fún Ọlọ́run, tí wọ́n dẹ̀ fi ayé wọn fún Ọlọ́run. À ń sọ nípa àwọn àtẹ̀lé tí wọ́n ń tẹ̀lé Jésù Olùgbàlà, àwọn ọmọ ẹ̀yìn tòótọ́ tí wọ́n ń gbóhùn rẹ̀, tí wọ́n dẹ̀ mọ ìtumọ̀ iṣẹ́ tí Jésù wá sínú ayé. Irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n á máa bá Jésù rìn, wọ́n á máa bá gbé, wọ́n á máa bá mu, wọ́n á máa bá jẹ. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹrin. Ẹ̀yin sì mọ ibi tí èmi gbé ń lọ, ẹ sì mọ ọ̀nà náà. Ẹ̀yin mọ ibi tí èmi gbé ń lọ, ẹ sì mọ ọ̀nà náà. Ẹ gbọ́ ọmọ ẹ̀yìn kan bí. Tómásì sì wí pé, Olúwa, a kò mọ ibi tí ìwọ gbé ń lọ o, a kò sì mọ ọ̀nà náà. Pẹ̀lú bó ṣe tẹ̀lé Olúwa lẹ́yìn, tó ń súnmọ́ Ọlọ́run, tó ń bá Ọlọ́run rìnrìn àjò, kò mọ̀ pé Ọlọ́run sì máa kúrò láàrin wọn. Jésù sì máa gòkè lọ ọ̀run. Ó máa lọ máa ṣiṣẹ́ agbára lórí gbogbo àwọn nǹkan tí èṣù ń ṣe lórí àwọn èèyàn. Ó wá yà wá lẹ́nu pé ṣé ó yẹ kí irú Tómásì ó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí?
Pé Jésù àmọ́ bí ó ń lọ o. A dẹ̀ mọ̀ nǹkan kan nípa ọ̀nà tí ò ń sọ. Tómásì ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kí ló fà á tí Tómásì fi ń sọ̀rọ̀ bí eléyìí? Nítorí pé òye jíjẹ́ ọmọ ẹ̀yìn òye. Ẹni tó ń tẹ̀lé kò mọ̀. Ogunlọ́gọ̀ àwọn èèyàn náà wà ní ayé lénìí. Wọ́n náà wọ́n ń tẹ̀lé Olúwa, but wọn ò ní Olúwa tó ń tẹ̀lé. Wọn ò mọ agbára Olúwa tí wọ́n ń tẹ̀lé. Wọn ò mọ ògo Olúwa tí wọ́n ń tẹ̀lé. Wọ́n láwọn ń tẹ̀lé Olúwa, but wọn ò lẹ́rìí ìbápàdé Olúwa. Wọn ò lẹ́rìí ìfarahàn rẹ̀. Wọn ò lẹ́rìí nínú ìjọba rẹ̀. Wọn ò lẹ́rìí nípa ìfọwọ́tọ́ yíyí ọkàn ẹni padà sí sọ ọkàn ẹni di mímọ́, fífa ọkàn ẹni sí ọ̀dọ̀ ara rẹ̀, kíkan ara ẹni mágbélébùú. Wọn ò lẹ́rìí ẹ̀. Irú ẹ̀ ló ń ṣe Tómásì bí. Bọ̀ sí ẹ rántí pé Tómásì ọmọ ẹ̀yìn Olúwa ni, bọ̀ kò mọ bí Olúwa ń lọ, kò mọ bí ó ti wá, kò mọ bí ó ti ń lọ. And then ọ̀nà òtítọ́, ọ̀nà ìyè, ó lóun ọ̀mọ̀nà náà. Ẹ wo ẹsẹ̀ kẹfà. Jésù wí fún un pé èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sì sí ẹni tó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Èmi ní ọ̀nà òtítọ́ àti ìyè. Sọ́nà òtítọ́ ló ń tọ̀. Sẹ́ni tó ní ọ̀nà òtítọ́ ló ń bá ṣe. Ǹjẹ́ o kàn tí ẹ fẹ́ràn ọ̀nà òtítọ́ bí? Ǹjẹ́ ọ̀nà òtítọ́ yí ọ? Ǹjẹ́ agbára tí ń bẹ nínú ọ̀nà òtítọ́, ǹjẹ́ o mọ̀ ọ́? Ọmọ ẹ̀yìn kan wà àgàbàgebè ni. Àwọn ọmọ ẹ̀yìn kan wà onírọ́ ni wọ́n. Àwọn ọmọ ẹ̀yìn kan wà aláìṣòótọ́. Àwọn ọmọ ẹ̀yìn kan wà àgbèrè. Àwọn ọmọ ẹ̀yìn kan òǹfẹ̀kúfẹ̀ẹ́. Àwọn ọmọ ẹ̀yìn kan wà wọ́n fẹ́ràn ọ̀rọ̀ ayé. Irú àwọn ọmọ ẹ̀yìn bẹ́ẹ̀ wọn ò mọ̀nà Olúwa o. But wọ́n lè mọ gbàdúrà, wọ́n lè jẹ́ pásọ̀, wọ́n lè mọ sin Ọlọ́run, but wọn ò mọ ọ̀nà Olúwa. Wọn ò mọ ẹni tó ń sìn. Fẹ́ni tó ń sìn hàn mí. Fẹ́ni tó ń tẹ̀lé hàn mí. Ta ló ń tẹ̀lé? So o mọ̀ ọ́? Jésù wá ní láìsí ọ̀nà náà, òun lọ̀nà náà o. Kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba o. Kò sẹ́ni tó lè dọ́run. And then agbára tí ń bẹ lọ́wọ́ Jésù, ó ní kó wá sáyé bí ẹnikẹ́ni ò ṣe wá sáyé rí. Ó dẹ̀ tún kúrò nínú ayé bí ẹnikẹ́ni ò ṣe kúrò nínú ayé rí. Ó dẹ̀ tún jíǹde bí ẹnikẹ́ni ò ṣe jíǹde bẹ́ẹ̀ rí. But ìyanu tó ṣẹlẹ̀ ni pé kò wá kú mọ́. Ó wá jẹ́ Olúwa, ó jẹ́ Ọlọ́run nínú Ọlọ́run, ó jẹ́ àgbàlagbà oyè, ó jẹ́ ẹni tí a lọ sábà tá a máa ń porúkọ rẹ̀ tí lè sùn máa ń wó. Irú ọmọ ẹ̀yìn ta ni wọ́n ṣe? So o mọ̀ ọ̀nà náà? So o mọ̀ Jésù pé ó ní ọ̀nà ìyè, kò sọ́nà míì, kò síbòmíì, kò dẹ̀ sagbára míì tá a lè lò. So o dá Jésù mọ̀? Ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá ti mọ̀ bàbá mi pẹ̀lú. O ti rí báyìí, ẹni tí ò mọ̀ Jésù kò lè mọ̀ Ọlọ́run. Ẹni tí ò mọ̀ Jésù kò lè mọ̀ agbára Ọlọ́run. Ẹni tí ò mọ̀ Jésù kò lè bá Ọlọ́run làjà, kò lè bá rìn. Ẹni tí ò mọ̀ Jésù kò lè ní agbára láti débi ayọ̀ àti bí ìbùkún àti bí ògo. Àìmọ̀ Jésù kò jọ́ lè mọ̀ Baba. Ta ni Baba? Ẹni tó rán Jésù wá sáyé láti wá kú fún ayé, láti wá ṣiṣẹ́ nínú ayé, àti láti wá jìyà fún ayé, àti láti wá gbà wá là. But ẹni tí ò bá ti mọ Jésù bí ọ̀nà kò lè jẹ àǹfààní Baba tí ń bẹ lọ́run. Ìwọ náà wá wo ara rẹ wò lónìí pé ǹjọ́ ọmọ Jésù, ǹjọ́ o dá ọ̀nà náà mọ̀ bí? Ṣé wo ṣe aláìmọ̀kan, aláìmọ̀ye bí Fílípì ṣe sọ ń bí? Wo orí 15 ẹsẹ̀ 1, èmi ni àjàrà tòótọ́, bàbá mi sì ni olùṣọ́gbà. Orí 15 ẹsẹ̀ 1, èmi ni àjàrà Jòhánù, èmi ni àjàrà tòótọ́, bàbá mi sì ni olùṣọ́gbà. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso á mú kúrò. Gbogbo ẹ̀ka tó bá sì ń so èso á wẹ̀nù kí ó lè máa so èso sí i. Ẹ wo ohun tó ń wí bí. Ó ń sọ nípa àjàrà pé èmi ni àjàrà. Àjàrà jẹ́ nǹkan tí máa ń ru èso. Àwa ó máa ń ru igi ẹ̀ka. Àwa ènìyàn ní ẹ̀ka ara rẹ̀. Ó wá ní tá bá là ń gbénú, tá lọ́mọ ẹ̀yìn tòótọ́ ni á, tá a bá ti sèso rere, tá a gbégbé ayé tó yẹ ká gbé, ó ní à, òun ó mú wa kúrò. Ṣùgbọ́n tá a bá ń so èso rere, ó lóun ó máa wẹ̀ á mọ́. Ó wá ní ẹsẹ̀ kẹta, ẹ̀yin mọ̀ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín, ẹ máa gbé inú mi. Àwọn ọmọ ẹ̀yìn tòótọ́ ní Olúwa nígbẹ́kẹ̀lé wọn wà.
Inú Olúwa láyọ̀ wọn wà. Bó tilẹ̀ le, ó pàpà já náà. Bó tilẹ̀ le, wà pàpà dá àyè. Gbogbo ohun tí ọ̀tá bá rí ó ṣe, Ọlọ́run sì ń bẹ lẹ́yìn rẹ o. Ọlọ́run ó dẹ̀ gbẹ̀ ẹ́ lágbàtán. Ẹ máa gbé inú mi. Inú rẹ̀, inú Jésù nìkan la lè gbé, tá a fi lè láyọ̀, tá a fi lè nídùnnú, tá a fi lè nígbéga. Ẹ máa gbé inú mi, inú ẹ̀ la lè gbé, tá a fi lè gòkè, tá a fi lè jẹ́yàn. Ẹ máa gbé inú mi, inú ẹ̀ la lè gbé, tá a fi lè làlùyọ́nú ayé, tá a fi lè ṣẹ́gun ogun èṣù, ogun ọ̀tá, ogun àjẹ́, ogun oṣó. Inú ẹ̀ la lè gbé tá a fi lè ṣẹ́gun. Inú ẹ̀ la lè gbé tá a fi lè làlùyọ́. Inú ẹ̀ la lè gbé tá a fi lè gba ìdáǹdè. Inú ẹ̀ la fi lè gbé tá a fi lè ní ààbò lórí nínú ayé tí ò láàbò yìí. Ayé ò láàbò, bọ̀ tó bá gbénú ẹ̀, wà láàbò, ìrànlọ́wọ́ dìde fún ẹ. Inú ẹ̀ la lè gbé tọ́fọ̀ tó fi ní bà wá àtọ́fọ̀ òkùnkùn. Ẹ máa gbé inú mi. Àwọn olóyún máa gbénú àwọn ọmọ ẹ̀yìn tòótọ́. Àwọn tó ń tẹ̀lé, tó ń sìn, àwọn tó ń tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀, tó lè ń gbọ́ràn sí ọ̀rọ̀ ẹ̀. Ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín. Ó lóun ó yọ̀ǹda òun fún wa, pé wọ́n máa gbénú wa. Òun ó yọ̀ǹda ara òun fún wa láti máa gbénú wa. But ìwọ lọ́kọ̀ máa gbénú Olúwa. Ǹjọ́ ń gbénú Olúwa bí? Ǹjọ́ ń wo Olúwa bí? Ǹjọ́ ń wojú Olúwa bí? Ǹjọ́ ń mọnú Olúwa bí? Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀ bí kò sí pé ó bá ń gbé inú àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin o, bí kò sí pé bá ń gbé inú mi, a lè sèso láì gbénú Jésù. And then èso ẹ̀bùn wà, èso ìbùkún wà, èso àṣeyọrí wà. Ìgbà wo ló sèso tiẹ̀? Ìgbà wo ló dé ojú ìmọ̀ òtítọ́ tó fi ṣe èso ayọ̀, tó fi ṣèso dùnú? Mo gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ètò yìí, èso gidi ẹ̀ sọ lórúkọ Jésù. Gbogbo ohun tí ò jẹ́ kí èso kankan jáde lára yín lónìí, òpin ó dé bá. Ẹlòmíín ń wéso ọmọ, tó bá jọmọ ẹ̀yìn tòótọ́, wà réso. Ẹlòmíín ń wéso ìbùkún, ó ń wéso àṣeyọrí, ó ń wéso ìgbéga, ó ń wéso àánú, ó ń wéso ìtìlẹ́yìn. Ó lè rí tó bá ti lè máa gbénu Jésù. Inú ta ló ń gbé? Inú pásọ̀. Pásọ̀ kò lè dọ́ gbé sínú ẹ̀. Jésù nìkan ló lè gbà á nú toró nínú tó fẹ̀. Ó lè gbé wa sínú ẹ̀. Ó lè tún gbénu tàwa náà. Ó lè yan rẹ̀ láàyò láti máa gbénu wa. Ìgbàkigbà tá a bá dẹ̀ ti ṣe tán, tá a bá ń gbénu Olúwa, ayọ̀ tuntun, ògo tuntun, ìgbéga tuntun yóò dé bá wa. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 5. Èmi ní àjàrà, ẹ̀yin sì ní ẹ̀ka. Ẹ̀yin tí bá ń gbénu mi àti èmi nínú rẹ̀, òun ni yóò máa so èso lọ́pọ̀lọpọ̀. Wàá wá bẹ̀rẹ̀ léèrè pé èso wo ló ti so? Yóò máa so èso lọ́pọ̀lọpọ̀. Irú èso wo ní ń tara ẹ jáde nínú ìwà rẹ, nínú ìṣe rẹ, nínú ìsọ̀rọ̀ rẹ, nínú ìrònú rẹ? Irú èso wo ló ń tara ẹ jáde? Nítorí yíya ara yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohunkóhun. Kò ti rí báyìí. Ẹ já tẹ̀lé Jésù o. Ẹ tẹ̀lé dópin o, yóò pàpàdà Ọlọ́run o. Yóò ṣe tiẹ̀ o, yóò gbé ọ dìde. Ọ̀rọ̀ rẹ ó dayọ̀, ọ̀rọ̀ rẹ ó dẹ̀rí. Gbogbo ohun tí ò tó tí ò ṣẹ́kù, Ọlọ́run ó sọ di púpọ̀. Yóò sọ di títò, yóò sọ di ṣẹ́kù, yóò dẹ̀ fààyè gbà ọ́. Nǹkan mẹ́ta ní jíjẹ́ ọmọ ẹ̀. Ìkíní, gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbọ́ràn sí kíni? Ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Ìkejì, súnmọ́, súnmọ́ Jésù. Farẹ́ súnmọ́, súnmọ́ nú ẹ̀mí. Gbàdúrà kó fi súnmọ́ Jésù. Ìwà àti ìgbé ayé ẹ̀ súnmọ́ Jésù. Ìkẹta, bẹ̀rù rẹ̀. Tó bá ti ní eléyìí, ọjọ́ mẹ́yìn tó tọ̀, ó dẹ̀ jèrè iṣẹ́ náà, àánú dẹ̀ dìde fún ọ. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ẹ̀yin tí ẹ share program, Ọlọ́run ó gbé yín dìde. Gbogbo ẹ̀yin tí ẹ subscribe, Ọlọ́run ó fààyè gbà yín. Gbogbo ẹ̀yin tí ẹ ń wojú Ọlọ́run, ẹ rojú Ọlọ́run, ẹ jẹ́ ọmọ ẹ̀yìn tó tọ́. Àlàáfíà fún yín.
Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojúpo. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nì Àìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nì Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.